Ah, lọ́pẹ́lọpẹ́ rẹ Olúwa, lọ́pẹ́lọpẹ́ rẹ Jésù, ayé tí bá yẹ̀yẹ́ àwa, lọ́pẹ́lọpẹ́ rẹ. Ayé kì bá yẹ̀yẹ́ àwa, lọ́pẹ́lọpẹ́ rẹ. Ọmọ Yorùbá, a kú oríire. Ojú bàbá Tinubu ti là. Ariwo tí Chief Sunday Igboho ń pa látijọ́ ọjọ́ yìí, bàbá Tinubu gojú wọn ti là. Àwọn fúnra wọn, wọ́n ti padà tẹ̀lé ọ̀rọ̀ tó lóye Sunday Igboho sọ. Yọkúlú yọkúlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀ ọkọ yọké. Yọkúlú yọkúlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sílẹ̀ ọkọ yọké. Ọmọ Yorùbá, ojú bàbá Tinubu ti là. As a matter of fact, ohun táwa Yorùbá Nation ń pariwo, bàbá Tinubu náà, bí wọ́n fẹ́ bí wọ́n ò fẹ́, wọ́n ti padà sí lára nǹkan tí a tá à ń pariwo. Wọ́n ti padà tẹ̀lé ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀ wá. Nígbà tí mo rí kan tí bàbá Tinubu ṣe yìí, mo kọ́kọ́ rò pé àbírọ́ ni. Nígbà tí mo gbọ́, mo ṣẹ̀ṣẹ̀ wá lọ, mo wá lọ wá àwọn fídíò yẹn jáde. Mo rí i pé ìgbésẹ̀ tí bàbá Tinubu gbé ń jẹta yìí, ó má dùn mẹ́mí nú o. Mi mọ ẹlòmíì o, mo dẹ̀ mọ̀ kó máa dùn mọ́ ẹ̀yin lólùfẹ́ mi náà nínú. Bó tiẹ̀ jẹ́ pé àwa ò gba ti Tinubu, ẹ má jà tanra wa. Mi ò gba ti Tinubu, mi ò gba ti Nàìjíríà, ṣùgbọ́n níwọ̀n gbà tó jẹ́ wípé àìtí ṣe declaration ilẹ̀ Yorùbá, a sì gbọ́dọ̀ máa jẹ mọ́sà wọn létí etí lẹ́kọ̀ọ̀kan tá a bá rí tó bá ṣe nǹkan tó jọmọ́ nǹkan tá à ń pariwo. Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ lélẹ́yìí. Bàbá Tinubu ti jẹ́wọ́ ọmọ kọ, wọ́n ti jẹ́wọ́ ohun tó ń pè ní Yorùbá fáwọn Fúlàní. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Ọ̀pọ̀lọpọ̀ á ti máa kọ́ sí comment section báyìí láì tiẹ̀ tí gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Irọ́ ló máa ń pa, irọ́ ló ń pa, kíníkan kìnìkan. Nítorí ẹ̀yin nàláì nàláì ni màá ṣe play fídíò yìí fún yín. Gbogbo agbo àwa mélòó, nǹkan mẹ́ta ni mo gbé wá o. Àwa mélòó la rántí nǹkan tó ṣẹlẹ̀ nínú oṣù ta ní beginning of this month? Ọ̀pọ̀lọpọ̀ wa lè má rántí mọ̀ bọ̀, máa rán yín létí. Nǹkan mẹ́ta ni mo gbé wá. Alákọ̀ọ́kọ́ ni ti Chief Sunday Igboho, tó jẹ́ pé ariwo tí wọ́n ń pa látijọ́ yìí, Ọlọ́run ti dé ládé débi pé ẹni tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n torí tiẹ̀ tí wọ́n fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, òun fún ara ẹ̀ ti wá rí i pé àfi káwọn tẹ̀lé ọ̀rọ̀ tí Chief Sunday Igboho sọ yìí. Inú mi dùn, ayọ̀ mi kún. Èmi personally, inú mi á dùn. Bàbá, bẹ́ẹ̀ ṣe gbégbèsè yìí, kẹ́ wá jẹ́ kó rí bẹ́ẹ̀ délẹ̀. Àwa náà mọ̀, a mọ̀ pé ajìjàgbara ni bàbá Tinubu right from time. Ohun tó wá jẹ́ kí wọ́n kàn ṣéǹjì lẹ́ẹ̀kan náà yìí, òun ni òye mi. Mi ìsọpàjà fẹ́tọ̀ ọmọ ènìyàn o ní bàbá Tinubu. Mo ní tẹ́lẹ̀, àwa mọ̀ pé ajìjàǹgbara, ajìjàǹgbara ó jà fún àjàfẹ́tọ̀. Èèyàn lè máa jìjàǹgbara kó má jàfẹ́tọ̀ àwọn èèyàn ẹ̀. Èèyàn dẹ̀ lè máa jàfẹ́tọ̀ àwọn ènìyàn kó má jìjàǹgbara. Màá là fún yín, fídíò yóò lè gùn rárá torí pé straight to the point ni. Ọmọ Yorùbá, lẹ́yìn ìgbà tí àwọn àgbààgbà Fúlàní tí wọ́n pressurize bàbá Tinubu, bá wa mú Sunday Igboho, bá wa mú bàbá Akíntóyè, bá wa mú ọmọ tí wọ́n tiẹ̀ pè ní mass burial yẹn tí ẹ ti pọ̀ jù, ojoojúmọ́ ló ń tú àwa Fúlàní síta, ló ń ṣe kinní kan, ló ń ṣe kinní kan, ló ń ṣe gbá, ló ń ṣàwo. To the glory of God, ohun táwa rí tá à ń pariwo, bàbá Tinubu ti wá gbégbèsè ẹ̀ báyìí. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Ṣé gbogbo yín lẹ ti gbọ́? Ẹ ti gbọ́ fídíò tí olórí burúkú Gàlóló tó jáde níjọ́? Mo sọ fún yín, mo ní àwọn Fúlàní tẹ̀ ń wò yìí, ẹ́ wọ́n gbọ́ formation jù wá lọ, torí pé àwọn èèyàn wọn ló wà ní key post everywhere. Now, Gàlóló jáde ní about 2 weeks ago, sí ewu tí ó bá ti tó 2 weeks díẹ̀ ló máa kù.
Bẹ̀rẹ̀ sí ní pariwo, láyéláyé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, kò gbọ́dọ̀ ṣe kinní kan, Tinubu ò gbọ́dọ̀ ṣe gbá, wọn ò gbọ́dọ̀ ṣàwo, torí pé ọ̀rọ̀ yẹn lù sí lọ́wọ́. Kí wá lọ̀rọ̀ tí mò ń sọ yìí? Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ni wípé bàbá Tinubu rí rate tí wọ́n fi pa wá nílẹ̀ Yorùbá, gbogbo ayé lórí. Wọ́n rí rate tí àwọn terrorist àtàwọn afẹ̀mí ẹni ṣòfò tí àwọn cabal Fúlàní ilẹ̀ Haúsá tí wọ́n gbé dìde láti máa cause national distraction up till now, táwọn Fúlàní cabal ń lò láti máa pa àwọn èèyàn pàkúpa. Ǹjẹ́ wọ́n mọ̀ gbèsè tí bàbá Tinubu gbé? Ó yà mí lẹ́nu o. Tí bá ní kó yà mí lẹ́nu, irọ́ ni. Gbogbo wa la rí pé bàbá Tinubu lọ France lẹ́nu ọjọ́ 3 yìí, tí Gàlóló jáde tó ń attack wọn, tó ń ṣe oríṣiríṣi. Gbogbo àwọn àgbààgbà Fúlàní olórí burúkú yẹn lẹ́wọ̀ àmì wọ́n dákẹ́, wọn sọ kankan. Tó lè jẹ́ wípé nígbà tí Buhari wà ń bẹ̀ kí tẹ̀ máì tí gbogbo yẹn now, kí nìkan tí bàbá Tinubu ṣe tí mo fi ní wọ́n tẹ̀lé ọ̀rọ̀ tó lóye Sunday Igboho sọ? Ẹ jókòó, ẹ fìdílé nǹkan tàbí kọ́ ẹ fi kọ́ lédìí. Ẹ lọ pe gbogbo àwọn ọmọ yín. Ẹ̀yin tẹ́ bá ń wò wá lórí plasma tó jẹ́ orí smart TV lẹ ti máa ń wò wá through YouTube yín, ẹ pe gbogbo àwọn ọmọ yín jókòó kí wọ́n wá gbọ́rọ̀ yìí. Ẹ pe gbogbo àwọn olólùfẹ́ Yorùbá káàkiri àgbáláyé, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo, "We want peace in Yorùbá land and we want freedom. We want freedom, we want peace in Yorùbá land. We want peace, we want freedom. We want freedom, we want peace." Ó nídìí tí mo ṣe ní kẹ́ máa kọ kíní sí comment section. Mi ì dédé kọ́, mi ì dédé ní kẹ́ máa kọ́. Ẹ mọ̀ mí kó tó dànù. Gbogbo fídíò tèmi máa ń yàtọ̀ sí gbogbo àwọn media. Mi ì yinra mi. System tèmi ń lò, I'm not working for myself. Iṣẹ́ ìran mi ni mò ń ṣe, tí mo dẹ̀ mọ̀ wípé kò yí ọ̀pọ̀ tí yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀ àǹdí mi ká movement. Ẹ máa bí ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn kíní kan kò yé yín ni. Tó bá yé yín, ẹ mọ̀pọ̀ lọ́hùn ló gbèrò àwa ìdíje. Ogun wo lẹ̀ tí gbé? Èèyàn ti pè mí kí tó sọ fún mi pé àmọ́ kò kú ni. Mo ní kú ṣe wá jẹ́ nígbà tó mọ àwọn ìgbésẹ̀ táwọn àtàwọn èèyàn wọn ti gbé lóríṣiríṣi. Ẹnìkan pè mí, ó bẹ̀ mí, ó ní, "Masbi, dáríjì mi." Mo ní, "Àkìlẹ̀ ṣe?" Ó ní òun fẹ́ sọ̀kan tó ń ṣe kí n kọ̀jọ́ kí n. Mo ní, tí ìbá mọ̀ nǹkan tẹ́ ṣe, kò ní rọrùn fún mi àti dáríjì yìí, because as a matter of fact, mi ì ní yín sínú mi ò. Wọ́n ní à lóòótọ́ ni mi ì ní àwọn sínú, pé mo ṣáà rá àwọn ọ̀rọ̀ tí mo sọ nígbà kan, iṣẹ́ ọwọ́ àwọn àtàwọn kan ni tí mo ní ejò jáde tó yọ sí mi nílé. Láìfà inú Yorùbá fi mo ti máa rí kéjò máa bọ́ta láti inú ilẹ̀ báyìí, kó máa develop, kó dẹ̀ gbogbo ẹ̀yin tẹ́tí tẹ̀lé mi tipẹ́tipẹ́ lẹ mọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ó ní kí n dáríjì òun pé owó lọ́ fi tàn òun, òun àtàwọn kan, pé wọ́n sọ pa pé wọ́n ní mo ṣe àwọn nǹkan kan táwọn dẹ̀ believe pé òótọ́ ni làwọn ṣe gbé ìgbésẹ̀ yẹn, kó tó wá di pé Ọlọ́run ọba ó ṣẹ̀ṣẹ̀ fi òótọ́ tó wà bẹ́ẹ̀ wọ̀n àwọn pé, ah, ọmọ Masbi kò mọ̀ kankan, òun kàn ń ṣiṣẹ́ fún òun ẹ̀yìn lòun fi wá tọrọ dáríjì. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ láàárọ̀ yìí. Ọ̀tá pọ̀. Ẹ̀yin ìyá àti bàbá mi, kẹ́ máa ṣàdúrà fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń gbógun tì mí, bọ́ ṣe ń ságùn ló ń ta ọfà, ló ń ṣe oríṣiríṣi. Owó tó jẹ kó fi ṣàánú àwọn èèyàn ní surround wọn, wọ́n fi sàsì Masbi. Yẹ kó rí bẹ́ẹ̀. Now, ibi tí mò ń lọ lélẹ̀, bàbá Tinubu wọ́n ti ṣe nǹkan kan tó ya gbogbo ayé lẹ́nu. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, I swear to God Almighty, mi ò kì í ṣe supporter Tinubu, ṣùgbọ́n ohun tí wọ́n ṣe yìí, mi ò rò pé wọ́n lè ṣe láyé láyé láyé. Mo ṣáà wò pé kí ló dé tí àwọn Fúlàní tí wọ́n bá bàbá Tinubu jà, ṣe bí wọ́n jọ ń ṣàpapín ni, wọ́n ṣàjọ ń ṣe gbogbo nǹkan tó ń lọ yìí ni. Ọlọ́run wá padà fi àṣírí yẹn hàn mí. Òun leléyìí. Mo ń bọ̀ sọ́yìí.
Today is a really good example for us of being able to bring together two critical components to fight against the violent extremism here in Nigeria. We've got the advanced technological equipment, which is absolutely necessary. But you can only use that when you've got some high quality soldiers that have got the real training to use that equipment. So it's been a real privilege for the UK to be based here, and for the British Army to work with some really courageous, some really talented soldiers, both from Nigeria and from the MNJTF here from Cameroon, to give them the training and the experience so they can use the equipment that we're providing.
Kí lẹ gbọ́ tó sọ yẹn? Ìpele kọ̀ọ̀kan ẹ̀ tí gbọ́ kọ̀ọ̀kan o. Fún ẹ̀yin tí kan tí mo fi hàn yín tí ò bá yé, bàbá Tinubu ti kó àwọn French sójà wọlé. Ẹ sábà àwọn tó máa ń pè lẹ́kọ́mọ̀n, tó máa ń pè ní àwọn oríṣi orúkọ ni wọ́n máa ń pè wọ́n. Bàbá Tinubu ti kó wọn wọlé láti wá flush gbogbo terrorist tó wà nílẹ̀ Yorùbá, ní nílẹ̀ Haúsá. Torí ẹ̀ gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn terrorist yẹn sì wọ́n ti ń sá wá sílẹ̀ Yorùbá, according to information tí mo gbọ́. Gbogbo àwọn bandits wọ́n, àwọn terrorists, wọ́n ti wà ní ìpayín kékeré báyìí torí pé bàbá Tinubu ti kó French soldier wọlé. Tẹ́ bá dẹ̀ rántí, olórí burúkú tí wọ́n pè ní Garus Gololo yìí, ó ti pa, ó ní ẹ tí Tinubu bá kó French soldier wọlé pé kó wá lé àwọn bandit, kó wá lé terrorist, báwọn ò ní gbà. Kódà òun tóun sọ̀rọ̀ yìí, òun máa lọ wọ aṣọ army òun padà, òun á gbébọn, òun á lé wọn dànù, pé láyéláyé àwọn northerner láti Kwara dé ogobi tó dé nílẹ̀ Haúsá, pé àwọn ò ní ever gbà kí foreign soldier kó wá ràn àwọn lọ́wọ́. Tó túmọ̀ sí wípé gbogbo ìwà bàjẹ́, ìfẹ̀míṣòfò, gbogbo àwọn nǹkan táwọn Fúlàní yìí ṣe, ó túmọ̀ sí wípé àwọn cabal yìí wọ́n lọ́wọ́ níbẹ̀. Ó túmọ̀ sí pé kò ń ṣe àjòjì wọn. Ó túmọ̀ sí pé àwọn northern cabal, àwọn ni wọ́n dá gbogbo wàhálà yìí lẹ̀, àwọn ló ń jẹ́ kí kinní yìí máa ṣẹlẹ̀. Bàbá Tinubu ti wo gbogbo ọ̀nà láti flush. Mo sọ fún tẹ́ bá rántí, mo ní kò ń ṣe pé bàbá Tinubu wọ́n lè ní lọ́kàn láti ṣe, kò ṣe pé bóyá wọn ò fẹ́ ṣe tàbí wọn ò ní ṣe, but àwọn ìdí tí a ṣe gbọ́dọ̀ pé Nàìjíríà nìyẹn, nítorí àwọn Fúlàní olórí burúkú tẹ̀ ń wò yìí, ẹ́ ohun tí ò bá ti ní pé wọn, ohun tí ò bá ti ní favour wọn, ohun tí ò bá ti wá látọ̀dọ̀ wọn, nǹkan yẹn ò dáa, nǹkan yẹn wọn ò dẹ̀ ní fẹ́ jẹ́ kó ṣiṣẹ́ ni bàbá Tinubu ò ṣe fún wọn lára. Ṣùgbọ́n my biggest surprise ni wípé bí àwọn Fúlàní yẹn ṣe mọ̀ pé bàbá Tinubu fẹ́ lọ kó sójà wọlé, allegedly, a gbọ́ pé ó lè má ṣẹ̀yìn Shettima. Ṣe é mọ̀ pé Fúlàní ni Shettima? Garus Gololo yìí dẹ̀ sọ, ó ní àwọn ò dìbò fún Tinubu torí tiẹ̀ o, torí Shettima yìí. Mi ti fẹ́ lọ síbẹ̀ yẹn, inú program náà lè ti máa gbọ́. Ẹ jẹ́ kí sáré play ọ̀rọ̀ yìí fún yín níbi tí olórí burúkú yìí ti ń fìdí ẹ̀ múlẹ̀ wípé sójà lòun o, àwọn ò dẹ̀ nígbà kí Tinubu kó lọ kó army sójà wọlé láti France láti wá lé àwọn tó ń terrorize àwọn, pé because àwọn ẹ ẹ ẹ France ò lẹ́tọ̀ọ́ láti wá gbèjà àwọn army pọ̀ nù Nàìjíríà tí Tinubu lè lù nǹkan nǹkan. Bàbá Tinubu ò lò wọ́n ní bóyá nítorí pé bàbá Tinubu mọ̀ pé alábọ̀dé ni wọ́n. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ẹ tẹ́ bá wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá kó yìí, tí wọ́n bá rán pé kó lọ flush àwọn terrorists, ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ ara wọn ni wọ́n. Fúlàní kan náà, Fúlàní ló pọ̀ jù nínú Nàìjíríà, ló pọ̀ jù nínú army, ló pọ̀ jù nínú army top rank. Fúlàní ló pọ̀ jù nínú DSS. Fúlàní ló pọ̀ jù nínú custom allegedly. Fúlàní ló pọ̀ jù nínú Nigerian Police Force báyìí báyìí. Ẹ ti gbàgbé ni nǹkan tí Buhari ṣe kó tó lọ, tó kó thousands of terrorists, tó wá ní wọ́n ti repent, wọ́n repent, kò tì wọ́n sẹ́yìn odi pé kó máa lọ.
Wọ́n repent. A gbọ́ pé allegedly ó kó wọn sínú sójà, ó kó wọn sínú navy, ó kó wọn sínú air force, ó kó wọn sínú custom, ó kó wọn sínú DSS, ó kó wọn sínú ọlọ́pàá, ó kó wọn sínú immigration. Àwọn people yìí, wọ́n dára wọn mọ̀. Báwo lẹ ṣe máa ní kámì tó jẹ́ Fúlàní pípò lọ pa Fúlàní ọmọ ìyá ẹ̀? Kò ní lọ. Èyí tó bá lọ láàrin wọn, bóyá kò ń ṣe Fúlàní, bóyá nítorí ẹ̀ bàbá Tinubu ṣe gbé ìgbésẹ̀ yìí tí wọ́n fi lọ kó àwọn French soldier wọlé pé kó gbá sí fún wọn gidi gan. Ọlọ́run ló mọ̀, àkókò mọ̀kú tó pa bàbá lágbájá, òkú oríṣiríṣi kọ́ là ń gbọ́. Mo sọ fún yín, mo ní tàbá kúrò nínú Nàìjíríà, nothing can work. Ẹ ká sáré gbọ́ dùn, bó ti jẹ́ pé fídíò méjì ni mo fẹ́ play fún yín. Ẹ ká kọ́ gbélé náà.
Family game and they will not take it, Oga. We don't have me. I only respect. I don't fear anybody. I don't fear arrest. I don't fear to death. That is one. Then secondly, nobody, nobody, president cannot bring France soldiers to northern Nigeria.
Kí ló sọ bẹ́ẹ̀ yẹn? President cannot bring French soldier to northern Nigeria. Kò kí ń ṣe pé wọ́n fẹ́ ṣe election bẹ́ẹ̀. Bàbá Tinubu fẹ́ wọ́n kó sójà, French soldier lọ bẹ̀ láti lọ ṣiṣẹ́ tó yẹ kó ṣe, láti lè wipe gbogbo àwọn terrorists. Ṣèbí everyday là ń gbọ́n sí pé wọ́n pé àwọn gbogbo ilẹ̀ gbọ́n tó ń lọ nísìnyìí, gudugudu méje yàyà mẹ́fà tá a gbọ́ kọ́ náà àwọn army yẹn ṣe tọ́wọ́ láti France. Àwọn people yìí, àwọn cabal yìí, àwọn ni wọ́n kó àwọn tó ń pààyàn jọ yìí, tó pààyàn kiri yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn olórí burúkú yìí ló kó wọn wọlé. Ṣèbọn mú Fúlàní kan tá ìgbọ́n nígbà ayé Buhari tí àwọn journalist mọ̀mọ́ interview ẹ̀, tó ní ẹ màálù lòún dà, pé òun ò dìbọn mú rí, pé ìjọba Buhari ló train àwọn, ló kó bọ́n fáwọn, ló kó kìíní. Ó ní aṣáàmọ̀ pé màálù òun bíbọn sọ̀ǹdàdì làwọn lò ní àtayébáyé. Olórí burúkú Buhari àti gbogbo àwọn tó jọ ṣèjọba ẹ̀, wọ́n gbé àwọn dìde. Bọ̀bọ́ yẹn sọ live and direct, àwọn lára kó olórí burúkú yìí tí if care is not taken, allegedly ó lè wà lára àwọn sponsor àwọn, ó lè wà ní àwọn tó ń kówó fún wọn. Ṣe mọ̀ pé lẹ́yìn nǹkan tó bá sọ, kò sóhun ló sọ, gbogbo àwọn Fúlàní Emirates ni wọ́n sọ. Ìdí nìyẹn táwọn tẹ̀yìn àgbààgbà wa tẹ̀sí gbọ́dọ̀ múra ilẹ̀ Yorùbá. Bàbá Tinubu, sẹ́yìn náà ti rí ń sìn, ṣèbẹ́yìn ni president, kí ló dé tí ẹ̀ ṣe nílé pàṣẹ tó bá wù yín? Irú wèrè tó ń sọ̀rọ̀ yìí, ó jẹ́ kẹtí ní kí DSS gbé, kó interrogate ẹ̀, kó investigate ẹ̀. Ṣèbẹ́nujọ́ mẹ́ta yìí la gbọ́ pé wọ́n gbé Bọ́dẹ́jọ. A gbọ́ pé lẹ́yìn táwọn army yẹn wọlé ni wọ́n gbé Bọ́dẹ́jọ náà. Bóyá bẹ́ẹ̀ ni, bóyá bẹ́ẹ̀ kọ́, I don't know, allegedly. Àwọn army yẹn tó wá láti France, a gbọ́ pé wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà. Ẹ ká gbọ́rọ̀ ìtàn kí n tó bọ́ sí ìpele kejì.
They will come to Kaduna and Sokoto is a lie. They will never come there. Then secondly, nobody, nobody, president cannot bring France soldiers to northern Nigeria. I heard they will come to Kaduna and Sokoto is a lie. They will never come there. Me, I retire military, I can go back to uniform and chase those people out. They can never, they will never. Niger, send them out. Mali, all the France colonies, send them out. Why are we working with France? What is our achievement with France? The colonies where they colonized those people, they want out, and they are not with them. Then why is the president eager for France? If he carry them, he will drop them in Lagos. But in another soil, anywhere from Kwara down, we will resist, and they will.
Tí ó bá kí n ṣe kó lórí burúkú ni máì láti Kwara, so Kwara ti di ilẹ̀ Haúsá. Ah. Ire ló bá wù ọ́ o, máa ṣe lọ. Ìkà ló bá wù ọ́ o, máa ṣe lọ. Gbogbo ohun tó bá lè dá lára o, Ọlọ́run ọba ń wò ọ́ o, tẹ́ra mọ́. Ẹ̀yin àgbààgbà kan ní Kwara, gbogbo yín lẹ mọ̀ pé ọmọ Yorùbá ni yín, ṣùgbọ́n ẹ̀yin àgbààgbà kan, nítorí ìjẹkújẹ, ẹ pàrùdà, ẹ fẹ́ sọ Kwara State di ilẹ̀ Haúsá. Wọ́n tiẹ̀ ti sọ ní ṣèbí ní síbàyí, wọ́n ti pè ní North Central. Can you imagine? Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá tó ti produce Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, the same ìran Álímì tẹ̀yìn ará Ìlọrin tẹ̀ ń forí balẹ̀ fún tẹ̀sọ̀dọ̀ lọ́hùn yìí, the same ìran Álímì yìí náà la gbọ́ nínú ìtàn tó pa Àfọ̀njá, tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ nígbà yẹn, tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ gbọ́ tàn. Ọmọ tó bá sọ lẹ́nu tó sọ àpòyà kọ́. Ẹ mọ̀ pé káwọn Fúlàní tí ilẹ̀ Yorùbá bá dá dúró lè ní tẹ́yìn Kwara ò tẹ̀lé wa, ẹ má jẹ́ ká parọ́, ẹ̀yin part tẹ́ tẹ̀lé wa yẹn, ẹrú lẹ máa jẹ́ nílẹ̀ Haúsá. Ẹ máa become a refugee. Kẹ́ ẹ believe, refugee lẹ máa padà di. Tọ́pọ̀lọpọ̀ yín torí ẹ̀sìn tẹ̀ ń wí kótókòtó, tẹ̀ ń wí wòròwòro. Ọmọ tó bá ti máa jogún kógun, ìtànkìtàn náà là máa pa. Ẹ wo ìtàn tí àwọn politician analyst, not political, àwọn analyst, commentator tó jẹ́ pé àwọn olóṣèlú ilẹ̀ Haúsá, àwọn kàbá wọn ni wọ́n gbé wọn dìde. Wọ́n á máa ṣe bẹ́ẹ̀ nípa ọmọ Yorùbá láwọn, wọ́n á dẹ̀ máa ba ìtàn Yorùbá jẹ́. Òun mo sọ fún yín pé ìwọ tó bá fẹ́ gbọ́tọ̀ Yorùbá, tó fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀, ọ̀dọ̀ Ààrẹ Lájí Abbas ni kò lọ. Ààrẹ Lájí Abbas nìkan ni òpìtàn tó ń sòótọ́ nílẹ̀ Yorùbá báyìí báyìí. Ààrẹ Lájí Abbas nìkan ni òpìtàn torí wọ́n pé tọmọ tó ń sọ, tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ ìran wọn, tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ dúdú pé pupa. Òun lọ́lọ́run ṣe ń ṣọ́ wọn. Ẹ̀yin ìyá àti bàbá wa, ẹni tọ́lọ́ bá bùkún fún nínú yín, kó bá wa support máa yẹn. Èmi náà nídìí support, mo sọ ẹ bá wa support wọn. He's a legend. Kẹ́kẹ́ ká máa gbọ́ lọ.
Not taking and nobody. We have a combatant, trained military officer.
Ṣé ń gbọ́?
The chief of defense is an infantry. Chief of officer is this. We have a strike air force. We have navy who can fight for us. Why do we go and bring hire soldiers say they will fight for us in the north? They will come to our soil.
Hello, Baba Tinubu is not bringing France soldier to destroy northern part of Nigeria. No, he is bringing France soldier for them to help you láti bá yín clean gbogbo shit tẹ̀ ń pariwo kó wà lóyún. Ṣẹ́yìn náà ti rí pé plan work ni àwọn kinní tẹ̀ ń wò yìí? Wọ́n mọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lù wọ́n. Wọ́n kàn fi ń gbowó lọ́wọ́ federal government ni. Ẹ wọ́n ti jí àwọn ọmọ 100 kó, wọ́n dẹ̀ láwọn fẹ́ gba 50 billion. Àwọn olórí burúkú ìpẹ̀lú àwọn Gúnmi, wọ́n á jọ jókòó, wọ́n á gbowó lọ́wọ́ ìjọba, wọ́n á pín láàrin ara wọn. Allegedly, that is my own opinion and what I think concerning him stopping President Tinubu from bringing in France soldier. Ìdí tí wọ́n ṣe ń jàporó nìyẹn. Bàbá Tinubu dẹ̀ ti kó wọn wọlé. Òun ni fídíò tẹ́ rí tí mo play fún yín lẹ́ẹ̀kan yẹn. Fídíò yẹn màá fi sínú fans group mi. Ẹ̀yin tẹ́ bá ti join fans group Mass TV, ẹ tètè lọ join kọ́lọ́ jẹ́ rántí. Tí bá post fídíò sórí YouTube, màá fi link ẹ̀ sábẹ́ ní comment section. Ẹ́ bàbá Tinubu ti kó sójà wọlé, wọ́n fọlẹ̀ Haúsá mọ́, wọ́n fọ everywhere mọ́. Yes, lára àkọ́ tí Chief Sunday Igboho ń pariwo nìyẹn ní àtijọ́ yìí, security. Bàbá Tinubu ò lo àwọn army wọn lọ́hùn tó wọ́n mọ̀ pé wọ́n máa gbàbọ̀dè, wọ́n mọ̀ pé wọ́n ò ní ṣiṣẹ́ yẹn, wọ́n mọ̀ pé wọ́n ò lè ṣe, wọ́n dẹ̀ ní ṣe, wọ́n dẹ̀ máa gba gbogbo nǹkan páwọn fẹ́ ṣe. It's a game, it's a game. Nítorí nǹkan tí bàbá Tinubu ṣe ẹ́, àwọn northern elder tí ń ṣe meeting káàkiri lórí bó ṣe máa kóra wọn mọ́ Niger Republic, tí àwọn náà máa dá dúró.
Ẹ dẹ̀ ń wò ó, àwọn Fúlàní wọ́n ń tẹnu mọ́ kankan, ọ̀pọ̀lọpọ̀ wa àfọkàn sí, èmi dẹ̀ fọkàn kẹ́kẹ́ kásáré gbọ́rọ̀ ní.
Towards minerals. From that minerals, that what they did in Reno, in Niger, 64, they don't have the this thing. It is yesterday.
Now, ọmọ Yorùbá, Ọlọ́run ṣe ojú gbogbo wa ti là báyìí àti rí ohun tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ìgbésẹ̀ wo lẹ fẹ́ gbé báyìí? Àbẹ́fẹ́ ká ó gbéra kí ẹ máa wò náà ni? Ẹ fẹ́ ká ó gbéra kí ẹ máa wò.
Even said they arrest Akpa. Why don't we let these people from Rano and arrest Sunday Igboho, who is their leader, Oga? That is what I say is tribalistic. Why do you go tribalistic? If it is group do is different. And that your tax reform, it can't work in the north. No way. It can't work. We have a old senator who are just there for nothing. We have Aliyu Adamu Aliyu, who is the former governor of Kebbi State, 8 years, 16 years in Senate, he cannot speak for this bill against the Northerners. Wamakko, 8 years in Sokoto, is still as a senator. Danjuma Goje from Gombe. All of them, they are there, they are now into the fighting with Barau for nothing. They cannot even support the bill.
Hello, òpònú ni ẹ́. Did you think Tinubu is a fool? Ṣé ẹ̀yin èèyàn wa, ṣé ẹ̀yin bó ṣe ń rí? Ó ní Tinubu hand over ìjọba. Ṣé bàbá Tinubu wá gọ̀ tó máa fi hand over ìjọba fún wọn? The fact is, tó bá hand over ìjọba fún wọn, wọ́n máa sáré carry out ti secret agenda wọn, torí pé nísìnyí báyìí òǹgbẹ agbára ń gbẹ wọ́n gan. Wọ́n fẹ́ ṣe kó tó fẹ́ ṣe lẹ́ẹ̀kan náà wàm. Wọ́n sì jẹ mọ́sálẹ̀ tí etí tó ń pààyàn 50, tó ń pààyàn kinní kan. Iṣẹ́ ìmọ̀ pàdé gbọ́ kọ̀ọ̀kan wípé wọ́n fẹ́ ṣe ìkọlù tó máa lágbára gan sílẹ̀ Yorùbá tí yóò ṣẹlẹ̀. Bàbá Tinubu náà dẹ̀ ti mọ̀ bí wọ́n ṣe hand over fún wọn fún Shettima tó bá fẹ́ travel. Nígbà tí Buhari wà níbẹ̀, olórí burúkú yìí sọ pé bàbá Tinubu wà tribalistic pẹ̀lú àdúrúkọ tí bàbá yẹn ń ṣe fún yín tí wọ́n ti ẹ̀wọ̀ dá wá ọmọ Yorùbá. Ó ní wọ́n wà tribalistic. Nígbà tí wọ́n ní wọ́n ju àdó olóró síbì kan lẹ̀ Haúsá, kẹ́ ẹ̀ mọ iye billions tí Tinubu fún wọn. Omi ya wọlé Haúsá, ẹ̀ mọ iye millions tí wọ́n fún wọn. Èyí ló fà wá lẹ̀ Yorùbá, wọn ò fún wa kankan. As a matter of fact, ẹ̀yin northern lẹ̀ ń jèrè bàbá Tinubu báyìí báyìí, tó ráwà ò support wọn, torí pé kò kì í ṣe president ni àwa ń wá, àwa ń wá òmìnira ni. Ládùúgbò báyìí ṣe forí ṣe fọrùn ṣe. Bàbá Tinubu, tẹ bá máa hand over agbára, ẹ hand over agbára kí ẹ kẹ pariwo Yorùbá Nation síta yìí, torí pé òmìnira ló ṣúọ̀ jù. Àwọn olórí burúkú yìí, tó bá rí gbogbo ọ̀nà tí wọ́n lè fi ṣe yín jàǹbá, ṣe rò pé máa rò lẹ́ à dey play ọ̀n ní rò lẹ́ẹ̀kan débi tó máa rò lẹ́ẹ̀mejì, wọ́n á carry out ẹ̀ ní immediately. Yes, èmi dẹ́ mọ̀ kí bàbá Tinubu náà fìgbà kan túra lẹ̀, mo mọ̀, ṣùgbọ́n bàbá, òmìnira ilẹ̀ Yorùbá ó ṣe kókó. Kí tó bọ́ sí ìpele kejì, kẹ má gbàgbé ìyá àti bàbá wa, ìrànlọ́wọ́ tí a ní kẹ́ ṣe fún wa lórí ọ̀rọ̀ àwọn nǹkan tá a fẹ́ rà níbí báyìí nínú studio wa, bíi professional mic, a kà nídìí mixer, air condition, standard generator, professional mic, recording camera, drone, another ká dẹ̀ nídìí desktop àti àwọn nǹkan tó kù míì. Nígbà tá a wo lọ wò bọ̀, it's more than 6 million plus. Every day dẹ̀ nǹkan wọ́n sí. Ẹ support ọmọ yín Masbi TV. Èmi náà ti sa agbára gan, ṣùgbọ́n ẹ fún wa ní support. Ení tere èjì tere, bí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ṣe pọ̀, ẹ̀yin àti bàbá mi tẹ́ nífẹ̀ẹ́ mi. Kódà bó jẹ́ tọ́rọ́ kọ́bọ̀ lè kọ̀ọ̀kan fi sílẹ̀, ó máa pè. Ẹ̀yin tẹ́ ń wò mí pọ̀ gan. Lágbára Ọlọ́run, èṣù dẹ̀ níyà wá tá a máa rí wa, èmi lè máa wá, èmi lè máa wò lágbára Ọlọ́run. Now, Fẹ́yìn tọ́lọ́run bá bùkún fún bí ẹ fẹ́ support wa, ẹ fún wa ní super sticker, super chat. Ṣùgbọ́n èyí tó bá yẹ pé ẹ̀rọ tó jẹ́ fọ́ọ̀mù ìlú gidi tó lè fi ra nǹkan, ẹ fún mi sórí GT Bank account mi tó jẹ́ 0214168704, 0214168704, GT Bank. Williams Olúwatósìn lè máa rí lórí ẹ̀ lójú ọmọ zanu. Now, ẹ support wa. Ẹ̀yin tí bá fẹ́ gbé polówó ọjà fún wa, ẹ kẹ́kọ̀ọ́ wá sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp nìkan ni o, tẹ́ bá pè direct kò ní lọ. Ẹ jẹ́ a sáré dé ẹ̀ka polówó ọjà kí a tó bọ́ sábala kejì.
Láàólá Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ kẹ́sì yágàrú nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàólá Bitter Tea òun ni ká ẹ gbẹlura láti wáyé gbòógì Láàólá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bá rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ tí kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Láàólá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe àgbo tradomedical. They supply all over the world. Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré tàbí lórí ìṣẹ̀lẹ̀ tó fẹ́ fi sí size tó fẹ́ tí ò lè ní side effect, ẹ pè Láàólá Bitter Tea. Ìwọ tó jẹ́ pé tó bá gun orí àwọn ìyá wa, kó o tó lóṣẹ̀jú 10 péré, wàá ti da tọwọ́ ẹ lẹ́ẹ̀kan burúkú ni, kó o lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Tàbí ìwọ tó fẹ́ àdódùn, ẹ pè Láàólá Bitter Tea. Tàbí ìwọ tó ní kidney problem, heart problem, liver problem, prostate cancer, arthritis, oríṣiríṣi nǹkan, ẹ pè Láàólá Bitter Tea.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò. Bó bá rí bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹkùn akọlabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná àjẹrí. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣù òróró sùmàlú ló lé ọkiri ojú oorun. Ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ yóò tá ẹ lórúkọ ọlọ́dọ́.
Now, Bàbá Máyégún jẹ́ ògbóǹtarìgì babaláwo tó gbọ́fá bẹ́ẹ̀ ní wẹjú. Ìwọ tó bá ní spiritual problem, ìwọ tó bá fẹ́ gbà lè gbèlú, ìwọ tó yẹ pé òun wọkọ̀, òun wáyàwó, ìwọ bá ń gbé ọlọ́yin gbé ẹ jùlẹ̀, ìwọ tó ń wojú Ọlọ́run fọ́mọ, ìwọ tó ń wógùn tajà, ìwọ tó ń wá àfa èrò àwọ̀rò, iṣẹ́ àánú tó lágbára háwọ́n, àṣírí bíbò, ẹ pé Bàbá Máyégún. Mo máa ń sọ mi rí wọn rí, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ wọn ló ń jẹ́ kí n sì máa pariwo wọn fún yín, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa bìjọ́ báwa babaláwo mi ń tójú bọ̀lé ọmọ kékeré ara mi ni mí. Ẹni tí mo rí tí mo tún lè recommend, tí ò dẹ̀ ṣe pé bí wọ́n gbé mílíọ̀nù 1 fún mi àbí wọ́n fún mi lówó kan. Mo bẹ̀ yín, ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀ voluntarily, ẹ pè wọ́n. Ojú àgbà kò ní gbé ìdálẹ̀.